Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for our table, and as e dey land, na so I dey carry am come here to come share am with una, my people. My people, for today's video, my people, I go dey watch am together with una, my people. Alright, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
So inú hospital náà ni à ń wọ̀ lọ yìí. A fẹ́ jẹ́ kí gbogbo wa ká pay attention. Lágbára Ọlọ́run, nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá yìí, a ò ní fi gbà á o. Tó bá yá, a máa sọ pé one Nigeria, one Nigeria, one Nigeria. Inú hospital la wà yìí, inú hospital la wà yìí, níbi tí ẹ kẹ ní sùúrù màmá, nǹkan tí bá béèrè ní kẹ́ dáhùn, nítorí pé àwọn tó wà nílé náà wọ́n rí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin ìkúnlẹ̀ àbíamọ, ẹ̀yin náà ẹ wo báwọn Fúlàní ṣe ṣe ìyá wa yìí. Ẹ màmá, ẹ káàsán mà. Kí lorúkọ yín, ìyá wa? Màá kí lẹ sọ? Ẹ jẹ́ bá wa share program yìí kó lọ viral. A fẹ́ jẹ́ kí gbogbo ayé rí, kí wọ́n lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní location 9, ká bá lè mọ standard of insecurity, kí a dẹ̀ mọ̀ pé nǹkan tó lè ràn wá lọ́wọ́ nílùú tá a wà yìí ni pé kí ìlú yìí pín. Tá a bá dẹ̀ sọ pé kí ìlú yìí pín, kí ìlú yìí pín, ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé ẹ a lè pín, a lè ṣígbà, a lè ṣàwo. Ṣó dìgbà tó bá pa gbogbo àwọn èèyàn tán ni? So a máa fún ìyá wa láǹfààní àti báyìí tẹ wà nílé sọ̀rọ̀, kẹ́ lè mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá ẹ̀. Ẹ wo bí gbogbo ojú ìyá ẹ̀ ṣe wú. Ìyá tó jẹ́ pé kò ń ṣe bọ́ ṣe jí láàárọ̀ àná lélẹ̀. Màmá wa, ẹ káàsán mà.
Ẹ káàsán sá.
Kẹjọ afẹ́jẹ́ kẹ́ sọ̀rọ̀ sókè dáadáa, kẹ́ pariwo kọ́ lè gbọ́. Kí lorúkọ yín, ìyá wa?
Suliatu Adenege ni.
Ok ma, kẹjọ.
Yes, so this one na Zainab Turban and Auto Gele, my people. No kind of turban wey be say e dey for this world wey be say Zainab no dey do am. Na she dey do am by herself, my people. Na dozen na I wan buy wey be say na wan resell am for abroad, abi na which kind one I want. Make na contact Zainab for na latest turban and auto gele. The kind of design wey be say una never even jam for any place, my people. Na Zainab hand na una go forget the latest style and the latest design for auto gele and turban. Make na contact Zainab if you be person wey be say you dey resell am for abroad, abi you just wan buy am many put for house make you dey change am. Contact Zainab for all kind of color of turban or any kind of style of auto gele. Contact Zainab for your latest turban and auto gele and thanks me later.
Ǹjẹ́ ṣé ẹ lè ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín ní àná sẹ́nu àárọ̀ yìí mà?
Máa ṣàlàyé o. Máa ṣàlàyé.
Òkè, jẹ́ ká gbọ́ mà.
Mo jáde síwájú ìta, mo sin ọmọ kan tó wá kí mi lọ, kí n dẹ̀ padà.
Ẹ sọ̀rọ̀ sókè.
Kí n dẹ̀ padà wọlé, bí wọ́n ṣe kidnap ara wọn, àwọn mẹ́rin náà jáde nínú igbó kúrà.
Wọ́n ẹ̀mọ́ gbé yín àbí?
Wọ́n gbé wọn, wọ́n fẹ́ gbé mi, wọ́n bá mi níwájú ìta lé, mo bá wọn pò, wọ́n ń fà mí, mi ò dá wọn lóhùn.
Kàwọn ta ni? Ṣé Yorùbá ló ń sọ lẹ́nu àbídì?
Àwọn Fúlàní, àwọn Fúlàní ni bòròró, Fúlàní bòròró, àwọn ni àwọn mẹ́rin wọ́n gbé bọ̀ Wọ́n bá wá mú okùn náà so mí lẹ́nu lọ́fun náà, so mí lẹ́nu náà, ń gbá mi náà, fi bàtà jọ mí àsàndá wọn báyìí náà, ń dà mọ́ mi náà, ń dà mọ́ mi ní pàwọ́ pàwọ́.
Kẹ́yìn bá wa share program yìí.
Wọ́n ní ká lọ, wọ́n ní ká lọ, mo ní màá ká lọ, màá ká lọ. Wọ́n ní ká lọ, wọ́n ní màá ká lọ. Wọ́n sáré mu nígbò pẹ́, bọ́ ṣe fi irun mi fà mí wọnú igbó nìyẹn. Nígbà tí wọ́n fà mí dénú igbó náà, bá ní àwọn ó pa ẹ. Mo ní yàǹkúrì jù àlà, yàǹkúrì má pa mí.
Kọ́ má bínú.
Yàkúrí ẹ kọ́ má bínú, yàkúrí ju ara má pa mí, ṣàánú mi, ṣàánú mi nínú gbọ́ yẹn báyìí náà tún yọ̀bọ̀n náà mú bọ̀ náà, wọ́n ṣe pàwù pàwù pàwù.
Wọ́n yìnbọn.
Wọ́n yìnbọn, wọ́n yìnbọn pàwù pàwù náà, bá tún mú okùn yẹn tún so mí nínú gbó yẹn. Mo sáwà rí igi kan, mo wá dì mú ibi mo gbé igi yẹn mú náà ń fà mí náà ń so mí lọ́nà, èmi náà ń fà, èmi náà ń já, èmi náà ń já ni mo ń já, ni mo ṣe ń já báyìí. Bí daddy wa kan ṣe dé nìyẹn. Wọ́n ṣe sọ pé bọ́n ṣe rí náà tọ́ náà daddy wa yẹn tó ṣì straight daddy wa yẹn, wọ́n ṣe rí bàbí yẹn, daddy wa ṣe pé yá Síkírù gbà bí Síkírù gbà wọn kó lè kidnap wọn. Bí wọ́n ṣe sá lọ tán fi mí lẹ̀ nìyẹn inú igbó. Wọ́n ṣe mí léṣe gan o, wọ́n ṣe mí léṣe gan, wọ́n nà mí igi ọrùn funfun, gbogbo ojú mi ẹ rí bó ṣe wú báyìí.
Gbogbo ojú mi ló wọ́n nà mí gan tí mi ní fún nú, mo ti dákú lọ ń gbọ̀n máa gbé.
Èdè wo ni wọ́n sọ ńgbà tí?
Èdè Fúlàní ni wọ́n ń sọ, Fúlàní ni wọ́n ń sọ.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé èdè Fúlàní ni ìyá mi?
Náà pé Ọ̀yá, ká lọ, tẹ̀lé mi, ká lọ, ká lọ, ká lọ, ká lọ, ká lọ, ká lọ. Mo ní à máa lọ, máa lọ, yá dìde, ó yá, ìwọ dìde, ìwọ dìde, ìwọ dìde. Mo ní máa dìde. Mi ò ní
Kí ló fi nà yín tí gbogbo ojú yín fi wú báyìí?
Gbogbo Sọ̀ǹda igi náà ń dá mọ́ mi.
Sọ̀dá tó fi ń da màlúù àbí?
Tó fi ń da màálù náà dá mọ́ mi. Wọ́n tún mú nígbà yẹn kan, wọ́n tún mú mi, wọ́n tún dá mọ́ mi nínú igbó ní gbàù gbàù. Mo ní máa dìde.
Kábíyèsí Elédùmarè.
Máa dìde o, ẹ̀rí o, bòròró àwọn olórí burúkú o.
Ṣé ojú yín ti wú báyìí tẹ́lẹ̀? Àbí?
Ah, ó wújú yìí lọ, ó ti lọlẹ̀ rèé.
So yẹn ní pójú yín tún lọlẹ̀ báyìí.
Ah, ó ti lọlẹ̀ rèé, ó wújú yìí lọ lálẹ́ àná tí màá máa gbé mi débi mojú tán fi gbé mi débi, torí mo ti dákú lọ, mo ti dákú lọ o, mo ti dákú lọ o.
Ó lágbára o.
Mo ti dákú lọ o, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Àwọn ọmọ Yorùbá.
Àbáwọn ọmọ Yorùbá, ẹ ṣàánú wa lórí àwọn Fúlàní yìí, wọ́n pọ̀ ju o, wọ́n pọ̀ ju o. Àwọn mẹ́rin ni, àwọn mẹ́rin náà gbébọn dání, pàù pàù náà yọ kòkì náà náwó gan. Àwọn èèyàn mo máa ń lọ ogun, mo ń pariwo, ẹ gbà mí. Báwọn èèyàn ṣe dé nìyẹn tó ti wọ́ mi lọ́nu gbọ́n, wọ́ mi kùrùkù, irun iná fi fà mí lọ́nu igbó, inú igbó tí mo digi mú. Mo wá digi mú, wá sọ ipa, ẹ gbà mí, ẹ gbà mí. Mo ní má pa mí. Ó gbé mọ sí ọ̀kan mi, mo ní yà kúrì dùn àlà, má pa mí, ṣàánú mi. Ó ní òun á pa mí. Mo ní má pa mí, má pa mí, ṣàánú mi. Ngbò tún yá lọ́ba tún wọ́n aṣọ òkùn kan náà fi so mí lẹ́nu. Wọ́n mú bàtà wọn báyìí, wọ́n fi jọ mí lẹ́nu. Gbogbo ẹ̀rí, gbogbo ojú mi, gbogbo mú mi báyìí. Igi ìkànnì wọn tún mú igi báyìí inú gbóǹbẹ̀ ló tún dá mọ́ mi gbàù gbàù. Kàràgbà tó fẹ́ máa sá lọ báyìí, igi yẹn náà dá mọ́ mi. Tó ti rí páwọn èèyàn ti dé tòsí, wọ́n wá mú igi pàù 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 náà dá mọ́ mi báyìí. Gbogbo ojú mi, gbogbo ara mi, gbogbo ẹ̀yìn mi báyìí, gbogbo apá mi. Mi ò ní mi inú mọ́ rárá rárá. Ń bọ̀ máa gbé mi lọ síbítù ìlàlẹ́ àná, mi ní mi inú mọ́ rárá rárá. Mo ti faint lọ, mo ti faint lọ ooo. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣàánú lórí àwọn Fúlàní. Wọ́n pọ̀ ju o. Iṣẹ́kíṣẹ́ náà ń ṣe, iṣẹ́kíṣẹ́ náà ń ṣe.
Gbogbo wọn náà gbọ́.
Iṣẹ́kíṣẹ́ náà ń ṣe o. Ẹ̀yin ọmọ Odùduwà, iṣẹ́kíṣẹ́ náà ń ṣe lórí àwọn Fúlàní yìí. Ẹ gbà wá o, ẹ ṣàánú wa.
Bàbá ń sọ fún pé
Ẹ ṣàánú wa o. Fúlàní bòròró ni àwọn náà ń ṣiṣẹ́ kíṣẹ́.
Fúlàní ti kọ́ ka gbogbo wa.
Ah, àwọn náà ń ṣiṣẹ́ kíṣẹ́. Ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ ṣàánú mi o. Mi ò ní mi náà kó lọ fún hospital tó gbé mi dé.
Kí màmá wa, ṣé wọ́n ti fún yín lóògùn?
Yes sir.
Ṣé wọ́n ti tọ́jú yín?
Àwọn ti fún mi lómi àti abẹ́rẹ́ lánàá, lálẹ́ àná. Ọlọ́run ọpẹ́lọpẹ́ omi yẹn àtàbẹ́rẹ́ yẹn ló jẹ́ kí n ró dìjà yìí, ló jẹ́ kí n ní mi inú dìjà yìí, torí mi tiẹ̀ ní mi inú mọ́, mo ti faint lọ́ngbà máa gbé mi dé.
Lálẹ́ àná. Ẹ bá wa sọ date ní fáwọn tó ń wò yìí kí wọ́n lè mọ̀ pé kó kìí ṣe pé bí a nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni a play fún wọn.
On the 2 ló ṣẹlẹ̀ lánàá, on the 2 àná, oṣù kọkànlá ọdún 2021 ló ṣẹlẹ̀ lálẹ́ àná. Nǹkan bíi 7 kọjá díẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ iná jáde o. Aago 7 ni wọ́n ti gan mọ́, wọ́n ti gan mọ́.
Ẹ jẹ́ bá wa share program yìí kí ó lọ viral. Ara nǹkan tá à ń sọ fún àwọn èèyàn wa rèé pé one Nigeria can never help us, àyàfi táwa fún ara wa tá a bá fẹ́ ranra wa lọ́wọ́. Ọ̀nà tí a dẹ̀ lè fi ranra lọ́wọ́ ni pé ká sowọ́pọ̀, ká rí dájú pé a gba Yorùbá Nation. Ìyá mi, ṣe rí bí ẹ ṣe wà yìí?
Yes sir. Yes sir.
Inú mi dùn pé jẹ́ living witness.
Kí ló ń jẹ́ bí ọmọ òyìnbó?
Mo ní inú mi dùn pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, pẹ́yìn náà ti rí àrídájú pé a ní láti pín ìlú yìí.
Ah, àfi kí wọ́n pín, kí àwọn bòròró kí wọ́n gbàdúrà wọn lọ àtàbùwà Fúlàní àfẹ́ rí wọn
In the first place, ìyá wa, ǹjẹ́ mọ̀ pé kò kì í ṣe Nàìjíríà ní gbogbo wa ń jẹ́ láti ilẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n ságbàdùn wọn lọ. Àwọn ìjọba wa, ẹ bá wa wá wọn ṣe sí i, ẹ bá wa wá wọn ṣe sí i.
Ìjọba ò lè ṣe kankan sí wọn tó pé ìjọba ti fail. Àwa ara wa, àwa náà la máa.
Bẹ́ẹ̀ ni o. Ah, àwọn olórí.
Báwo wá ni ara ṣe ń ṣe yín báyìí?
Ara sì ń pín ní mi díẹ̀díẹ̀ náà, kò sọ̀gbọ́n.
Ara sì ń dùn yín?
Ah, ó sì ń dùn mí. Nínà yẹn pọ̀. Wọ́n ti nà mí jù gan, wọ́n nà mí gan, wọ́n nà mí gan.
Ṣé a lè gbé kámẹ́rà sí ẹ̀yìn yín, mọ́mì?
Àgbẹ̀ ẹgbẹ́ sẹ́yìn mi, ẹjẹ́ ń ṣì wọ̀nyí kan rí gbogbo ẹ̀ báyìí, gbogbo apá mi, gbogbo ẹ̀ mi.
Kódà gan wọn ló tún ti lọlẹ̀.
Ó ti lọlẹ̀ rẹ o, ó wú jù báyìí lọ.
Ẹ̀yin náà ẹ wo àpá ní gbogbo ara ìyá oníyà, láìṣẹ̀ láìfà láìlù. Ẹ wo gbogbo àpá sọ̀ǹda. Ẹ ara àwọn ọ̀dí tá a sọ pé Yorùbá Nation la fẹ́ lélẹ́yìí. Kẹ wo bọ́ ṣe ṣèyá oníyà tó yẹ Ọlọ́run.
Ẹ táwọn dẹ́ náà dẹ̀ níyà. Kí ni Yorùbá rà nígbà Fúlàní gangan náà? Torí pé nǹkan táwa Yorùbá ta rà ní, àbí màmá ṣẹ́yìn àti wọn ṣé ẹjọ́ ṣòwò pọ̀?
Mo jẹ wọ́n lọ́wọ́ o, mi jẹ wọ́n lọ́wọ́, mi ò rajà lọ́wọ́ wọn o. Kí Fúlàní gbàdúrà ẹ̀ lọ, kí agbódòdó
Ẹ jọ, ṣé a lè rẹni tó jẹ́ eye witness ọ̀rọ̀ yìí, tí ọ̀rọ̀ yìí tó pé bí àgbà tó ṣẹlẹ̀ tó lọbẹ̀ tàbí tó ṣojú ẹ̀ nínú àwa táwa ń bíbà yìí?
Bẹ́ẹ̀ni.
Sá?
Bẹ́ẹ̀ni.
Ok, so kí lẹ lè sọ nípa ọ̀rọ̀ yìí?
Tó nǹkan tí mo rí tí mo lè sọ
Ẹ dúró sí ẹ̀gbẹ́ wọn, ẹ jókòó tí wọn.
Nǹkan tí mo rí tí mo lè sọ nípa
Ẹ bẹ̀rẹ̀ kí wọ́n rójú yín, kọ́ máa lọ sọ pé bí a arrange èèyàn.
Bẹ́ẹ̀ni. Nǹkan tí mo rí tó ṣẹlẹ̀ nípa ẹ̀ ni pé ní ìrọ̀lẹ́ àná bíi aago 7 ó kọjá díẹ̀ náà pè mí pé àwọn kan yìnbọn ní àdúgbò wa o, pé lẹ́yìn street kejì. Ah, mo á wò pé wọ́n yìnbọn kẹ̀, àṣà mo àṣà pé àṣà pé organize ara wa pápápá, bá a ṣe kóra tó dibẹ̀ nìyẹn. Ìgbà máa fi débẹ̀, wọ́n ti ṣe màmá léṣe, wọ́n ti gbé wọn wá sí hospital ní bíbá ẹ̀. Wọ́n ti ṣe màmá léṣe.
Ẹ sọ̀rọ̀ sókè.
Wọ́n ti ṣe màmá léṣe, wọ́n ti gbé wọn wá sí hospital ní ibí báyìí. Làwọn náà wá fi gbéra ní àná yẹn, àwa wá bíbá ẹ̀ bẹ̀tí ilẹ̀ ti ṣú lánàá yẹn, a lè ṣe kámẹ́rà, a lè ṣe fídíò kankan ní àná yẹn mọ́, ilẹ̀ ti ṣú. Nínú àwọn kíní ike cartridge ìbọn tọ́yìn.
Ṣọ́tà bó lẹ́dìmú yẹn?
Bẹ́ẹ̀ni.
Subhanallah.
Bẹ́ẹ̀ni, nínú àwọn cartridge torchlight tí wọ́n
Ẹ nà síwájú kámẹ́rà.
Òun lèyí, nínú ọ̀tá ìbọn tọ́yìn lélẹ́yìí, tọ́yìn tí wọ́n fẹ́ fi gbé màmá lọ, tí Ọlọ́run ní òun ò ní rí màmá màmá gbé.
Tọ́lọ́run ní kó jẹun kánú.
Bẹ́ẹ̀, torchlight tí wọ́n ń lò ní tuntun tuntun ní àwọn aláyọ̀ kò ní nylon àti bátìrì sí. Torchlight tí wọ́n fẹ́ lò, tí wọ́n lò ní igbó, òun lélẹ́yìí. Ọta àbọ̀ tán yìn lélẹ́yìí tí wọ́n fi tó fi di pé nígbà wọ́n ń gbúrò èèyàn náà fi sá lọ.
Ẹ jókòó.
Gbogbo wọn ni wọ́n fi sá lọ, tó fi di pé àwa náà aṣọ dẹmọ́júlé nìyí torí kò sóorun ládùúgbò wa.
Nǹkan tá à ń sọ fún àwọn tó wà nílé nìyẹn, tó fẹ́ dàbí pé àsọdùn wa pọ̀ jù. A sọ fún àwọn ṣé mẹ́tọ́ pè ní Ìgbòho.
Wọ́n wọn Sunday Igboho, ìjà wa náà ló ń jà, ìjà wa náà ló ń jà.
Ṣé mo para àwọn nǹkan tí Sunday Ìgbòho fẹ́ lélẹ̀ tí wọ́n ṣe dìtẹ̀?
Tó fẹ́ Bẹ́ẹ̀ ni, tọ́ di tẹ̀ o tó ní.
Chief Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà.
Bẹ́ẹ̀ Ṣà, bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ṣe fún ìtí yín tún wá dà. Bàbá kan wà tó ń pè ní Dr. Kabode. Wọ́n ti ṣiṣẹ́ ní ìlú United States of America. Ó wá pa owó, ó wá wálé, kó wá dá company àgbẹ̀lẹ̀ tó gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣiṣẹ́. Káwọn Fúlàní sì lọ, wọ́n sì lọ ṣá wọn pa. Kínú mi dùn pé iyì pé ò jẹ́ ìpín so ẹ dúpẹ́ tí Ẹ sọpẹ́ tí.
Àánú ni mo rí gbà o. Àánú ni mo rí gbà o, àánú ni.
Àdúrà báyìí ni kẹ́yìn náà wá wo ọlá nǹkan tó ṣẹlẹ̀ sí yìí, kẹ́ wá fi máa ṣàdúrà fún Sunday Igboho, torí bàbá ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Wọ́n sì wà ní ọwọ́ Benin Republic tí wọ́n ti fi wọ́n lẹ̀.
Mo ń ṣe. Kọ́lọ́ bá mú jáde.
Ṣe mọ̀ pé tó bá yẹ pé wọ́n mú wọn sí Benin Republic, nǹkan tó ṣẹlẹ̀ sí yóò lè ṣẹlẹ̀ sí
Ó lè ṣẹlẹ̀ sí wa torí ìjà wa ló ń jà, ìjà wa ló ń jà o. Sunday Igboho ṣá.
Nǹkan tá a yẹ sọ pé Torí ẹ̀ ni mo yẹ sọ pé ẹ jẹ́ ká máa ṣe grassroots.
Ló ń jà o.
Ṣé ẹ mọ̀ kí mo sọ̀rọ̀ kan, mo ní agboolé ságboolé níṣẹ́ wà nísìnyí. Ẹ kẹni tó ń jíyàn gbé ò lè wá títì, kò lè wá sáàrin ìlú, inú abúlé ló máa lọ. Ibi tí wọ́n dẹ̀ ti wá gbé yìí, inú abúlé ni. So ẹ̀yin tẹ wà nílé náà ti ń gbọ́.
Kárí o,
Comrade Teddy wà ń bí, Comrade Babalẹ́gbà ó wà ń bí, èmi náà mass bẹ̀rẹ̀ ọmọ yín, Comrade Sápẹ́lẹ́, gbogbo ala wà ń bí báyìí. Nǹkan tá à ń iṣẹ́ tá a ṣe kódà gan Kó má dàbí pé bóyá à ń polówó ara wa.
Kí gbogbo lé o.
Wọ́n fẹ́ padà yín.
Kàwa la ṣiṣẹ́ mọ́jú níbẹ̀ lánàá, kàwa la wà níbẹ̀.
Ọlọ́run ò fún wọn ṣe o.
Kàwa lọ́lọ́run lò nínú àdúgbò yìí lánàá tó fi dípọ́ lọ́rùn fún wọn ṣe.
Fún wọn ṣe o.
Lẹ́yìn tá a lé wọn táwa lọ lé látara ń pé a ò ní mátíríà tá a lè fi sùn bẹ̀ mọ́jú.
Ṣe o.
Ó dà pọ́nà kọ̀ọ̀kan tún padà ṣẹlẹ̀ ní àdúgbò yẹn lánàá.
Ní the other side di àdúgbò yẹn bí títí.
Ìgbà tó sá kúrò níbi táwa wà.
Ìgbà tí wọ́n sá kúrò tí ó di pé wọ́n gbóhùn àwọn èèyàn tẹ́yà àwọn tá a lé wọn tán jápa lọ. Wọ́n á lọ chọ́ọ̀chì sẹ̀lẹ̀ kan bẹ̀, wọ́n lọ gbé ẹni mẹ́ta ń bẹ̀ ní aago 6 bẹ̀rẹ̀, aago 6 àdájì, wọ́n lọ gbé ẹni mẹ́ta, wọ́n kidnap ẹni mẹ́ta ń bẹ̀ báyìí. Owó tán ní kán mú wá ń ṣe, wọ́n ní kán lọ mú 30 million wá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán jí gbé, tán kidnap ń sìn, wọ́n ní kán lọ mú 30 million wá fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kí gbogbo àwọn ọmọ Yorùbá pátá Wọ́n gbà wá lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní kidnapper, lọ́wọ́ àwọn Fúlàní panipani.
Ẹ ṣàánú o, lọ́wọ́ àwọn Fúlàní kidnapper o, àwọn
Ẹ wo bọ́ ẹ ṣe ojú ìyá oníyà.
Ẹ wọ́n ṣe nà ó tiẹ̀ ti lọlẹ̀ rèé.
Ẹ jẹ́ bá wa share program yìí.
Ó wú jù báyìí lọ, ó ti lọlẹ̀ rèé, ẹ ṣàánú.
Kábíyèsí Elédùmarè.
Ẹ ṣàánú o.
Ojú yín tún wú jù báyìí lọ.
Ó wú jù báyìí lánàá. Mi ò tiẹ̀ ní ìmìnú, mi ò ríran rárá. Ń gbọ̀ gbé mi dé hospital lálẹ́ àná, mi ò ní ìmìnú rárá. Mo ti faint lọ torí wọ́n ti nà mí gan, wọ́n ti nà mí jù. Wọ́n bá pé mo strong ni, Ọlọ́run dẹ̀ tún wà lẹ́yìn mi. Mo strong ni, Ọlọ́run tún wà lẹ́yìn mi ni. Wọ́n ti nà mí jù, wọ́n ti nà mí jù o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá.
Ṣé àdá lè bá yín sọ̀rọ̀? Ẹ ìkan náà, àwọn patient wà níbí gan ló ni wọ́n tún ta wá jí. Wọ́n ní pé pébi tó náà yín dé pé wọ́n tètè rí ṣan gan.
Wọ́n ò rí ṣan.
Nígbà tó fẹ́ fa omi sí yín lára.
Wọ́n ò rí ṣan, gbogbo ọwọ́ báyìí wọ́n ò rí ṣan rárá. Wọ́n tó rí ṣan, ó lé ní wákàtí kan tán fi ń wáṣan kiri lára mi níbi gbọ́n gbé na gbogbo ara mi dé, gbogbo ọwọ́, gbogbo apá, gbogbo ẹ̀yìn lọ́nà, gbogbo ọmọ báyìí náà ń dàgí mọ́ mi, sọ̀ǹda wọn náà ń dà mọ́ mi.
Kábíyèsí Elédùmarè.
Ó tún dá, wọ́n tún mú gì mí, wọ́n tún dá mọ́ mi. Ọrùn mi báyìí wọ́n fún ni, wọ́n tún wọ́n rí tó aṣọ yẹn tún jà, wọ́n tún mókun, wọ́n tún fi so mí lọ fún kí n má lè pariwo, kí n má lè bẹ́ẹ̀ mo pariwo, kí mo pariwo, ariwo tí mo pariwo, gbogbo àwọn èèyàn fi jáde, làwọn ọkùnrin fi sáré dé. Wọ́n ti wọ́ mi sínú igbó, wọ́n ti wọ́ mi sínú igbó. Ọpẹ́lọpẹ́ igi kan tí mo há mú, tí mo dì mú, ní wọn jọ rí mi wọ́ lọ. Èmi náà wàá nà gbọlọgbọ sílẹ̀, mi ò tiẹ̀ dìde. Wọ́n á ní dìde, wọ́n á ní mi ò dìde, wọ́n á ní dìde, dìde kalù. Máa ní wo ń gbò wá ya. Èmi náà tọ̀, mi náà tọ̀ wọ́n, mo ń tọ̀ wọ́n débi pé káwọn èèyàn fi dé bá wa ń bẹ̀. Mo ní dúró, wàhálà ẹ̀. Mo ní yàkúrí, mo ní kò sí wàhálà. Ṣé orí ibi tá a wà bá wàhálà, bá wàhálà, kò sí wàhálà níbí ìbà, ibi ìbà kò sí wàhálà. Èmi náà sáà ń tọ̀ wọ́n débi pé káwọn èèyàn lè dé bá wa ń bẹ̀. Báwọn èèyàn ṣe dé bá wa ń bẹ̀ nìyẹn, bọ́n ṣe rí mi gbé lọ nìyẹn o.
Ìyá mi, a kí yín kú oríire.
Oríire ni o. Àánú ni mo rí gbà o, àánú ni mo rí gbà o.
A kí yín kú oríire. Ìyá wa Princess Ọmọṣaléwá, for security reasons we cannot mention the area. Like you can see, this is an hospital. Hospital la wà yìí. Kẹ́ bá lè mọ̀ pé nǹkan tá à ń sọ, nǹkan tó real ni. Kò ẹ̀mílẹ̀ òkè ṣàì sọ ọ̀rọ̀. Hospital la wà yìí. Kàwa grassroots awareness campaign team káwa la wà bíbáyìí. I'm sorry, Mr. Amoda Taofik, we cannot mention our location for security reasons because nǹkan tá à ń ṣe yìí kò dùn mọ́ ìjọba Nàìjíríà nínú. NTA ò lè gbé, LTV ò lè gbé, STV ò lè gbé, kò sí Nàìjíríà channel. Ó jẹ́ kí wọ́n ti sọ́nù lù ta wà lé ní pọ́fẹ́ jíyàn gbélógún níbi tá wà, ṣùgbọ́n látara pé ìlú ìjọba ò fẹ́ jẹ́ káwọn èèyàn wa kọ́ mọ̀ nǹkan tó ń lọ, so wọn kì í jẹ́ kí any channel tó bá ti wà under Nigerian Broadcasting Corporation, wọn fẹ́ jẹ́ kó gbé. So this is a secret channel, so a ò ní dárúkọ ibi tá a wà. So ìyàwó, ẹ má worry, ká máa lọ sílé ọ̀dọ̀ yín nísìnyìí, ká máa lọ sílé ọ̀dọ̀ tó ipa ti bá daddy sọ̀rọ̀ tẹ́lẹ̀. So wọ́n ní ká kọ́kọ́ wá bá yín pé so tá a bá ti wá bá yín pé àwọn náà fẹ́ bá wa sọ̀rọ̀. So ilé ọ̀dọ̀ yín là ń lọ. Tá a bá kó mi báyìí, ká máa padà wá bá yín. A dẹ̀ gbàdúrà pé kọ́lọ́run máa fún yín ní ìlera tó tó ìlera. Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ ò ní dààmú, ẹ ò ní ṣìṣe, kẹ́ ẹ ní ìrìn àrìnfẹsẹ̀ sí ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́. Ìyá wa, nísìnyí báyìí, àdúrà wo lẹ fẹ́ ṣe fún bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ṣá?
Ah, kọ́lọ́
Torí ẹ má dúpẹ́ ní ọwọ́ tèmi, ọwọ́ bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ní kẹ́ ti dúpẹ́.
Kọ́lọ́ ń bá mi mú Sunday Igboho.
Àṣẹ.
Kó bá wa tì jáde.
Àṣẹ.
Kó gbé fi sí.
Àṣẹ.
Kó bá wa tì jáde torí gbogbo eléyìí lágbára, kó má rí wàhálà, kó má rí dààmú.
Àṣẹ.
Ibi tó gbé wa Sunday Igboho láyà tá àlàáfíà ló máa jáde.
Àṣẹ.
Wọn ò ní ṣí ẹ lágbára Ọlọ́run torí ọmọ Nàìjíríà ló ń jà fún.
Àṣẹ. Àṣẹ.
Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ọmọ Yorùbá ló ń jà fún, ìjà Yorùbá ló ń jà, ṣùgbọ́n Ọlọ́run á bá wa mú ẹ jáde láyà àlàáfíà, ó wà ní dààmú, ò ní rí wàhálà.
Àṣẹ. Àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ.
Lágbára ló máa fi jáde torí lè nágbára òró Fúlàní o. Wọ́n pọ̀ o, wọ́n ti pọ̀ jù wá lọ, àwọn olórí burúkú wọ́n ti pọ̀. Inú gbóná ń gbé, inú gbó nílé wọn, àwọn ẹran orò.
Ẹ bá ṣí ẹ program yẹn.
Àwọn ẹran orò.
Ẹ jẹ́ bá wa ṣe ẹ̀kú. So báyìí báyìí, fún yín láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ nǹkan tó ṣẹlẹ̀ side ọ̀dọ̀ tí màmá lélẹ̀, gẹ́gẹ́ bí bọ̀dá yìí sọ, Ó dà pé iná dùn wọn nìkan kọ́ ni wọ́n wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bá àwọn tó wà nílé sọ̀rọ̀ kọ́ mọ̀ pa àṣìfẹ́ lọ gbé ẹlòmíì tí wọ́n jí gbé.
Ẹ̀yin ìyá mi, kẹ́yìn bàbá mi tẹ́ ń wò Mo kí ẹ̀yin ìyá mi, bàbá mi tẹ́ ń wò wá.
Ẹ jókòó. Ẹ jókòó sà. Ẹ sọ̀rọ̀ sókè kọ́ gbọ́ níwọ̀n gbọ́.
Mo kí ẹ̀yin ìyá mi, bàbá mi tẹ́ ń wò wá o, gbogbo ọmọ Yorùbá tó ń wà jákèjádò gbogbo àgbáńlá ayé, ẹ ṣeun gan ló, torí ìgbà tí wọn ò rí ìyá mi ìgbé ní àná, wọ́n sọdá sí òdì kejì nídàájí yìí, wọ́n lọ gbé àwọn mẹ́ta ní chọ́ọ̀chì kan, ní chọ́ọ̀chì ìṣẹ̀lẹ̀. Wọ́n lọ jí àwọn mẹ́ta yẹn gbé, wọ́n ní kán lọ mú 30 million wá báyìí.
30 million?
Bẹ́ẹ̀ ni.
30 million.
Fẹ́ni kọ̀ọ̀kan 30 million.
Láìfà láìrù.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kán mú 30 million wá. Tá a bá kó ń bí ń sin yìí, a máa débẹ̀ yẹn náà, ẹ rí kẹ́ lè rí pé yẹ kò ṣe ṣeré ṣeré mọ́. Àwọn arábí wọ́n ti kọ́ gbogbo ilẹ̀ Yorùbá bá wọn ti wà bẹ́ẹ̀.
Àwọn ti wà o.
Wọ́n ti wà ń bẹ̀ rán.
Wọ́n ti wà lúgbó o, àwọn ẹran orò.
Káàkiri káàkiri, inú ilé náà tí wọ́n ń gbé yàn sí.
Inú igbó náà ń gbé o, àwọn ẹran orò.
Inú ilé, inú ilé ni. Gbogbo ẹni bá ti wà nínú ilé báyìí, wọ́n lọ ń gbé ni.
Wọ́n lọ ń gbé ni, wọ́n máa yọ jáde fún o.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, ẹjọ́ kẹ́ ẹ gbà wá lọ́tún lọ́sì.
Àwọn Fúlàní bòròró ẹ gbà wá o.
Ẹ̀yin ọmọ Yorùbá wa, ẹjọ́ tó lọ́wọ́, ẹ gbà wá lọ́tún lọ́sì o.
Ẹ gbà wá lọ́tún lósì o.
Ọdún òní tì wá o. Ẹ má Bẹ́ẹ̀ ni, ẹ má yìí kán
Kán gbàlú wọn lọ. Kí wọ́n ṣe nílẹ̀ wa tó, kán gbàlú wọn lọ, bí ó sá ṣèlú wọn, kán gbàlú wọn lọ, kán márùn wá pa tán, kán márùn wá pa tán. Eléyìí pọ̀ jù. Agbétọ̀hún la gbé yìí, la gbé yìí ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Á pọ̀ jù o.
Wọn ò lè ṣe lọ́sẹ̀ kan má jiyàn gbé.
Wọ́n má jiyàn gbé o.
Wọ́n ò lè ṣe lọ́sẹ̀ kan kán má jiyàn
Wọ́n lè ṣe o. Ọdún dẹ̀ tún bọ̀ báyìí. Ọdún bọ̀ báyìí, iṣẹ́ kíṣẹ́ náà fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe. Wọ́n ti pọ̀ ju o. Inú gbóná ń gbé àwọn ẹran ọrùn, àwọn ẹran ọ̀bọ̀n. Inú gbóná ń gbé o.
Àwọn táwọn family ọba yìí rówó san, wọ́n pa wọ́n ni, wọ́n máa pa wọ́n, máa fídíò ẹ̀ tán, máa send ẹ̀ pé kí wọ́n rí pé yes, àwọn ò ṣe kò ṣe ṣeré ṣeré.
Wọ́n pa wọ́n ni o.
Ok, ṣé nǹkan tẹ́ ń jẹ́ kó máa yé wa ń sìn ni pé ẹ ṣe lè mú wa lọ síbi táwọn ìyókù kù?
Ṣé tí àwọn
Àwọn tó jí gbé lánàá?
Bẹ́ẹ̀ ni, a máa
Ṣé ẹ ṣe lè mú wa débẹ̀ sí?
Máa mú yín lọ bẹ́ẹ̀ sìn.
Ṣé ká máa lọ síbẹ̀ ń sìn?
Bẹ́ẹ̀ni, máa mú.
So ẹ bá wa sọ fún àwọn aráalé pé kó bá ṣe ẹ program, pé kó dẹ̀ sì dúró, pé ibi tí wọ́n ti já àwọn èèyàn gbé ni à ń lọ báyìí.
Ẹ bá wa pín ètò yìí káàkiri, ẹ bá wa pín ètò yìí káàkiri kó rìn níbi tí wọ́n ti jí àwọn èèyàn gbé ní ìdájí yìí, ní ìdájí yìí, ibẹ̀ là ń lọ báyìí sìn yìí.
Kí ni date ní?
Èní ni 3.
Three what?
Ọlọ́run bàbá ṣe bí ọba, bá ṣe bí ọba náà yé mi, bá ṣe bí ọba náà yé mi. Ọlọ́run bàbá ṣe bí ọba, ó ṣe bí ọba o, ó ṣe bí ọba.
Wọ́n ti sọ̀rọ̀.
Ó ṣe bí ọba.
On the 3 oṣù kọkànlá òun la wà yìí, 2021 òun la wà yìí, torí kíní yẹn ó ṣẹlẹ̀ lóru mọ́júlẹ̀ tí màmá àná ló ṣẹlẹ̀, alẹ́ àná, aago 7, on the 2 òun ló ṣẹlẹ̀. Títí èyí tá à ń lọ bẹ́ẹ̀ ń sìn yìí, ìní yìí ló ṣẹlẹ̀ mọ́jú.
Ṣé wọ́n jí àwọn yẹn, ṣọ́ra àwọn yẹn gbé lọ?
Wọ́n rí wọn gbé lọ, àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ní àtàrà ń pé a ò sínú àdúgbò wọn.
Bẹ́ẹ̀ pé àsínú àdúgbò.
Ah, ó máa ṣe o.
Bẹ́ẹ̀ ni, torí pa ìsínú àdúgbò.
Nǹkan tá a ṣe sọ fẹ́yìn tẹ̀ wọ́n lé nìyẹn pé kí ẹ jẹ́ kí a fọwọ́ sí grassroots awareness, gbogbo wa ká di àdúgbò wa mú, àwa ara wa ní security ara wa, kí ẹnìkan máa máa halẹ̀ pé òun kan warrior kan kíní kan kíní kan, ìyẹn kọ́ la fẹ́ jẹ grassroots. So ìyá wa máa padà wá kí ẹ kí lẹ́ni kan fi ṣe ìyá wa owó ìkéré, a máa wá rí yín. Ẹ mo fi yẹn dá yín lójú, ṣùgbọ́n wọ́n kọ́ lúkọ́sẹ̀ àwọn àgbà tán ni. No, no, what, sister, ẹ take care.
Àwọn warriors yẹn jáde. Àwọn Fúlàní pa tó lórí ilẹ̀ wa. It's not possible.
No worry, kò nídìí gbogbo yẹn. Oya, start.
Oya, start, máa lọ, movement ti bẹ̀rẹ̀.
Iṣẹ́ tèmi ní ìwọ.
Gbogbo movement don start. Àwọn ọmọ Yorùbá
That is why we said Yoruba nation is a must.
Àwọn ọmọ Yorùbá ò lè ever gbà kí Fúlàní pa lórí ilẹ̀ wa. It's not possible.
Kò possible.
Yorùbá nation must stand whether you like it or not. Ìwọ́n tó bá ní warriors ní ẹ jáde, come outside.
Ọ̀kadà, oya, start, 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 start.
Fight for your
Ẹlẹ́bẹ̀ẹ́ tó máa gbé tí máa gbé tí pọ̀ dání. No, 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 mi ò gbé location. Ṣé ẹ mọ ibi tí wọ́n lọ? Ẹ dúró, ẹ jọ̀ọ́, slow down. Mi ò gbé. Ah, iṣẹ́ yóò kì í ṣe iṣẹ́ yìí ní yìí, mo mọ bí wọ́n lọ. Mi ò gbé. Ó yá, ẹ̀yẹ́ nìṣó sọ àmà lè máa tẹ̀lé yín. So ẹ̀yẹ́ mọ̀nà Yorùbá nù ẹ̀ ti live and direct. Eléyìí ò ṣe pé bí wọ́n ní mass burial team ẹ̀ ṣáà ti mass TV team. We keep on moving. Hospital, no, Bàbá, ibo ni ká kọ́kọ́ lọ? No, church ni ká kọ́kọ́ lọ, tọ́ bá padà wá bá bàbá. Ṣé kò jìnnà ẹ́? Torí epo inú ọ̀kadà yóò pọ̀ o, torí epo inú ọ̀kadà ò pọ̀ o. You don't have enough fuel o. Ìlépo tó pọ̀. Ẹ súnmọ́ wọn kẹ́bi. Abẹ́gbà, ṣé ti bá wọn sọ̀rọ̀ ní church yẹn tẹ́lẹ̀? Ṣé ti bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀? Kọ́ ọmọ má lọ máa níbo láti kọ́ má lọ máa question wa anyhow o. Képo tiẹ̀ má lọ tán lọ́nà nìkan tó ń ṣe mí báyìí. Torí epo inú ọ̀kadà yóò pọ̀ mọ́ o. Ẹ̀ má dẹ̀ ṣe máa padà sí Ọ̀yọ́ ní alẹ́ yìí. Ẹ sábà pa ṣe máa padà sí Ìbàdàn láti.
A máa padà wà padà lọ sí Ìbàdàn.
Ẹ̀hẹ́n. Tí wọ́n fẹ́ ní kó wá jókòó, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? So this is one of our comrades.
Káfẹ́lẹ́.
Say no to one Nigeria. Say no to Fulani herdsmen. Say no to terrorism. Ọmọ Yorùbá làwa, a ò ń ṣọmọ àlè Yorùbá.
Ẹ lọ sí èsì, ẹ lọ sí èsì.
Ẹ̀yin náà máa rí gbogbo ẹ̀ sí lọ.
Àwọn mẹ́ta.
Ṣé ibẹ̀ ò jìnnà mọ́?
Kò jìnnà mọ́ wa ti fẹ́ débẹ̀.
Ṣé ẹ ti bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Láti bí ìbàyà.
Kọ́ máa lọ máa bí wọ́n pé ibo la ti wá.
Wọn ò lè bí wá àdúgbò tiwa ni.
Owó kókè ọmọ yìí dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ àfẹ́jẹ́kẹ́ dárúkọ mi ta má dárúkọ mi ta o. For security reasons.
A wà láì ṣé ṣọ́ọ̀ṣì
Ṣọ́ọ̀ṣì ni.
Ṣé bíbá
Àwọn ọmọ yẹn àti débẹ̀, ẹ máa débẹ̀ ẹ̀mẹ́ náà lánàá yìí náà. Àwọn ẹ̀ka ni wọ́n ti kó lọ báyìí.
Wọ́n ti gbé lọ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Bí àwọn mẹ́rin ni wọ́n bá sùn tí wọ́n dún wọn gan.
Wọ́n bá wọn sùn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn tó bá sùn náà wà ní ṣọ́ọ̀ṣì?
Àwọn tó bá àmọ́ bọ́ ṣe dé, àwọn tó bá sùn náà máa wà bẹ́ẹ̀.
Ṣé bíbá yìí?
Ẹ̀ ń bí lẹ́yìn bí ni wọn.
Ẹ ṣọ́kadà òdì.
Ẹ ọ̀kadà débẹ̀ mọ́.
Ẹ kí ló wá lè tó yẹn tí iná là ń ṣe màmá? Ṣé bọ́ ṣe wọ́n á jẹ́yàn gbé lọ́dọ̀ yín ṣe láìkí ẹ̀? Ẹ ṣí.
Ó kẹ́ wá kí wọn. Ẹ kò sí wàhálà.
Ok, Ọlọ́run á máa ṣọ́ wa, kọlọ́run á gbà wá ní ọwọ́ àwọn ajínigbé.
Láyé láàrin ìlú ni.
Àti ń rí báyìí.
Ọ̀dẹ̀ sọ ilẹ̀ Yorùbá di kínní.
Ibi tí Fúlàní wá sí lásìwájú ládùúgbò ní àdúgbò.
Ok, ìdè record.
Ládùúgbò. Ládùúgbò ẹ tàbá sọ fún gbogbo èèyàn máa ní rọ ẹ sì rí fàdúgbò lílé yìí.
Kò sí má jà gbọ́n bẹ̀.
Èmi tírì èmi tírì àbí.
Ẹ ká sọ márùn. Ẹ jọ, ṣé àwọn kọ́ ni olóògùn ẹ̀yin la wá wà? Ó kà àwọn kọ́.
Nọ́mbà ló ṣẹlẹ̀.
Ṣé ṣọ́ọ̀ṣì yẹn ni?
Ẹ ṣọ́ọ̀ṣì yẹn náà.
Hallelujah.
Nu ẹ bọ́ bàtà. Ẹ ká sàn sá o. Hallelujah o. Ẹ ká sàn o. Kẹ má bẹ̀rù, tí yín náà la wá ṣe, ìyá mi. Ṣé owó lẹ́yìn wá ni wọ́n kọ́ jí àwọn èèyàn gbé àìtírí wọn ẹ̀ ń sọ̀rọ̀ owó, ìyá mi.
Àwọn àgbà wọn lẹ.
Ọkọ ẹni yìí ni wọ́n.
Ẹ jọ, mú bọ̀, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀.
Ọkọ ẹ̀ pẹ̀lú.
Ẹ jọ, ta ni olórí ìjọ yìí?
Wọ́n ti mú olùṣọ́ lọ.
Kí lẹ sọ́ọ̀sì?
Wọ́n ti mú olùṣọ́ lọ.
Ok, ta ni ó jẹ̀bi ẹni tí ó tó jẹ́ alámòójútó báyìí? Ta la lè bá sọ̀rọ̀ báyìí tó jẹ̀bi ọkọ? Ṣé ẹ máa bọ̀? Òmìnira. I'm one of Yorùbá Nation media presenters. Nǹkan tí Àwọn ọlọ́pẹ̀ wà torí pé kínní a sọ pé a fẹ́ orílẹ̀-èdè Yorùbá Nation.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ara àwọn ìdí tí wọ́n ti fẹ́ gbà ká ní lélẹ́yìí kò dẹ̀ sí Nàìjíríà ká nílùú ìdá ni nǹkan tó ṣẹlẹ̀ nígbà yìí ó yẹ kó ti sọ lórí rédíò. Ṣé wọ́n sọ? Ṣé tẹlifíṣàn sọ? Ẹ ìdí táwa ṣe wá tú wọn síta nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká fìkan kú kan. Bó bá ṣe rí ni kẹjọ kẹjẹ kí a ṣe sọ. Ẹ jẹ́ ká gbárùkù tí wọ́n.
Àwọn ní ká yí wọn ká ní.
Ní òkè gbárùkù tí ẹ jẹ́ súnmọ́ bíbá yìí tẹ́dì.
Àwọn tó fẹ́ ràn lọ́wọ́ la fẹ́ bá yín gbé sí.
Ẹ káàsán ìyá wa o, ẹ káàsán gbolé o. Bí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa ṣe ti rí, èmi náà ni ọmọ yín Zan Williams Olúwatósìn kí mass burial for all our leaders. Ìjọ òun náà la wà yìí, ìjọ mímọ́ ní ibi tí àwọn ajínigbé tí wọ́n ti wá jí àwọn ọmọ ìjọ gbé ní ibi tí a wà. A ò ní dárúkọ location bí tá a wà for security reasons, kó má di pé bí a ta bá lọ tán lọ́ máa wá bá yín pé báyìí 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 báyìí, nítorí olórí burúkú láwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí. So ẹ jẹ́ má dárúkọ bí tá a wà, ẹ má dárúkọ ìjọ yín. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ní kẹ́ sọ. Ẹ jọ̀ọ́, báwo ni ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, ìyá wa?
Ní alẹ́ àná, ní nǹkan bíi 12 lóru, wọ́n ń ṣe iṣẹ́ òru. So ìgbà tó di
Ẹ jẹ́ sọ̀rọ̀ sókè dáadáa mọ́.
Ìgbà tó di around to 1 ni àwọn people yẹn wọlé dé. Ó dẹ̀ tó di wípé wọ́n wọlé, woman kan ní opposite bẹ́ẹ̀ yẹn, woman yẹn bọ́ta láti tọ̀. So woman yẹn ló kọ́kọ́ rí wọn, ó wá tọ́ná sí wọn pé, "Ẹ̀yin wo lẹ wà ń bẹ̀?" So "Ẹ̀yin wo lẹ wà ń bẹ̀?" tí woman yẹn sọ, bọ́n ṣe sọ okùn sí lọ́rùn nìyẹn. Wọ́n bá ní kó níṣó pé Ní nǹkan bíi tó 1 Bẹ́ẹ̀ ni.
Nídàjí èmi 3. lóru èní mọ́jú. Nídìí oṣù kọkànlá yìí.
Bẹ́ẹ̀ ni, lóru mọ́jú, obìnrin yẹn wá ń pariwo.
My people, na the video na una new watch finish so, my people.
Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.